Irú kí wàá lélẹ́yìí? Àwọn agbébọn pààyàn 21, wọ́n tún sọná sí dúkìá wọn. Àwọn aláṣẹ iléeṣẹ́ ọlọ́pàá àgbègbè Rim níjọba ìbílẹ̀ Riyom nípínlẹ̀ Plateau ti láwọn ti gbọ́ sí ìṣẹ̀lẹ̀ láabi kan níbi táwọn agbébọn kan ti lọ́ọ́ pààyàn rẹpẹtẹ dànù nínú ìlú náà lọ́jọ́ Àìkú Sunday, ọjọ́ 11 oṣù kẹfà ọdún 2023 yìí. Wọ́n láwọn ti bẹ̀rẹ̀ sí í ṣèwádìí àwọn lábẹ́nú báyìí láti lè fọwọ́ òfin mú gbogbo àwọn ẹni ibi náà pátá kí wọ́n lè lọ́ọ́ fojú winá òfin. Aláròye gbọ́ pé ṣe lọ̀rọ̀ ọ̀hún di bó lọ yàgò lọ́jọ́ Àìkú ọjọ́ 11 oṣù kẹfà ọdún yìí, lákòókò táwọn agbébọn náà ya wọ agbègbè bíi Joy 11 nílùú Kwi níjọba ìbílẹ̀ Riyom nípínlẹ̀ Plateau, tí wọ́n sì pààyàn rẹpẹtẹ dànù níbẹ̀ kó tóó di pé wọ́n tún lọ ságbègbè Ganarope tí wọ́n sì pa ẹni ọ̀wọ̀ Kim Nicodemus àtàwọn míì. Èèyàn méjì ni wọ́n pa dànù ní Rim, èèyàn méje ní Joy, nígbà tí wọ́n pààyàn 11 ní Kwi níjọba ìbílẹ̀ Riyom. Bẹ́ẹ̀ ni wọ́n pa ẹni ọ̀wọ̀ kan, olóògbé Kim Nicodemus, lágbègbè Ganarope níjọba ìbílẹ̀ Barkin-Ladi. Ìṣẹ̀lẹ̀ yìí ti mú kí ọ̀pọ̀ lára àwọn olùgbé agbègbè ọ̀hún bẹ̀rẹ̀ sí í gbé pẹ̀lú inú fu àyà fu báyìí, tí wọ́n sì ń sọ pé àwọn kò mọ ìgbà tàbí àkókò táwọn oníṣẹ́ ibi náà tún lè padà wàá ṣọṣẹ́. Pẹ̀lú ìbànújẹ́ ọkàn ni wọ́n fi ń sọ pé àwọn kò mọ ohun táwọn ṣe fáwọn agbébọn náà tí wọ́n fi wá kógun ja àwọn báyìí. Gbàrà táwọn agbébọn náà dé sáàrin ìlú ní nǹkan bíi aago 2 ọ̀sán ọjọ́ 11 ọ̀hún ni wọ́n ti bẹ̀rẹ̀ sí í yìnbọn sókè gbàùgbàù láti fi dá ìpayà ńlá sílẹ̀ láàrin ìlú náà. Níṣẹ́ lọ̀rọ̀ sì di bó lọ yàgò pẹ̀lú báwọn èèyàn ìlú náà ṣe ń sá àsálà fẹ́mi wọn. Bẹ́ẹ̀ ni àwọn agbébọn náà yìnbọn fún wọn. Odidi wákàtí 4 gbáko sì làwọn agbébọn ọ̀hún fi ṣiṣẹ́ burúkú yìí, tí kò sì sí ẹ̀ṣọ́ aláàbò kankan tó wáá gba àwọn aráàlú náà sílẹ̀ lọ́wọ́ àwọn agbébọn ọ̀hún. Yàtọ̀ sí pé àwọn agbébọn náà pa èèyàn rẹpẹtẹ láàrin ìlú ọ̀hún, àìmọye dúkìá àti oko àwọn àgbẹ̀ ìlú náà ni wọ́n kiná bọ̀ tí gbogbo rẹ̀ sì jóná deérú pátápátá. Akọ̀wé àgbà ẹgbẹ́ kan tí wọ́n ń pè ní Berom Youth Moulders Association (BYM), Comrade Rilwan Tẹ́wọ̀n, fìdí ìṣẹ̀lẹ̀ náà múlẹ̀ fáwọn oníròyìn. Ó ní kì í ṣohun tó dáa rárá pẹ̀lú báwọn aláṣẹ elétò ààbò ìlú náà kò ṣe tí ì wàá ran àwọn aráàlú lọ́wọ́ lákòókò táwọn agbébọn náà ń kógun jà wọ́n, èyí tó mú kí ọ̀pọ̀ ẹ̀mí ṣòfò báyìí. Kì í ṣe ìgbà àkọ́kọ́ rèé tí àwọn èèyàn máa wá ṣọṣẹ́ lágbègbè wa táwọn aláṣẹ elétò ààbò kò sì rí ohun kankan ṣe sí i. Èyí tí wàá fẹ́ pọ̀ jù báyìí o. Kò sígbà tí wọ́n máa wá tí ẹ̀mí àwọn aráàlú wa kì í ṣòfò, ó sì ti wáá fẹ́ di ìgbà gbogbo. Àwọn tó kú kò ṣeé fẹnu sọ, nígbà táwọn kan tí orí kó yọ ń gba ìtọ́jú lọ́wọ́ láwọn ọsibítù aládàáni kọ̀ọ̀kan láàrin ìlú náà báyìí. Ó dájú pé àwọn ẹ̀ṣọ́ aláàbò gbogbo mọ ibi táwọn agbébọn náà wà, ṣùgbọ́n wọn kò gbé ìgbésẹ̀ kankan nípa ọ̀rọ̀ náà, gẹ́gẹ́ bó ṣe sọ. Adéwálé Adéoyè ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online. Faith Adébọlá ló kà á sétí ìgbọ́ yín.